Jẹ́ ká máa kíra wa kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ ti ń láǹfààní àti máa wo móhùnmáwòrán ti ìkànnì Palm TV tá a wà ní nọ́mbà 5 Lákànbí Close ní Total Garden nílẹ̀ Ìbàdàn. Ìròyìn eré ìdárayá la tún mú wá sí etígbọ̀ àti sí ojú ìwòran yín ní dédé àsìkò tá a wà yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, a ṣèlérí fún yín lórí ètò lánàá wípé tó bá ti ń di ní òní, a máa láǹfààní àti ṣe àtúpalẹ̀ dáadáa, ìyẹn gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ eré ìdárayá, ìyẹn nípa ti líìgì ti ilẹ̀ Gẹ̀ẹ́sì tó máa láǹfààní àti gbìnàyà lónìí tá à ń sọ̀rọ̀ nípa èyí. Ǹjẹ́ lórúkọ àwọn tá a jọ máa ṣe tó fi máa dùn tí gbogbo fi máa kán sí ní dédé àsìkò tá a wà yìí, lórúkọ ọ̀gá àgbà iléeṣẹ́ wa Nurudeen Adégbọlá, kí bàbá ó máa jẹ́ bàbá, lórúkọ amójú ẹ̀rọ àti ayàwòrán, ìyẹn Dòdò tó wà nínú ilé, àti àǹtí Díọlá táwọn náà wà nínú ilé, Swaga Alájà bá ṣe ń ṣe gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àjọ wà ní inú kolo ni. Ẹ̀yin náà lè máa wò wá live and direct lórí ẹ̀rọ móhùnmáwòrán tọ̀dọ̀ tí yín náà tàbí nínú lórí fóònù yín bí ẹ bá ti ń follow wa lórí àwọn ìkànnì káàkiri àgbáláyé, lórí Facebook ní o, lórí Twitter, lórí Instagram tàbí kẹ̀ ní YouTube. Ẹ lè máa wò wá live and direct bá ṣe ń ṣe kíní ọ̀hún nílé agbára lápá bí. Èmi nìkan kọ́ ni mo wà lórí ètò fún tèmi. Èmi àti ẹni tá a máa láǹfààní láti jọ máa ṣe tí àjọ máa ṣe tó fi máa dùn tí gbogbo fi máa kán sí, bàbá wa Pópóọlá Ọládùnní tí gbogbo èèyàn mọ̀ sí OBJ lájọ máa láǹfààní àti máa ṣe. Ṣùgbọ́n kó tó di pé a máa wọ ní ìròyìn ọ̀hún lọ ní ti sọ̀ọ̀sán, ẹ jẹ́ kí á dókè lọ́hùn ká polówó ọjà. Tá a bá ti ń dé láti ìpolówó ọjà yẹn, a máa mú àwọn ìròyìn ọ̀hún lọ́lọ́kan ní ẹyọ kọ̀ọ̀kan láti máa yànnà náà dáadáa fún yín. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà láti ibi tá a ti lọ polówó àwọn nǹkan méjì mẹ́ta tá ń tà. Ó yẹ bá mi kí àwọn aráalé, bàbá Pópóọlá Ọládìméjì OBJ.
Ẹ̀yà ara ní ẹ̀ka sàn ẹ̀dẹ̀ kú ìgbádùn ètò wa yóò àdẹ̀kú ìpalẹ̀mọ́ Premiership tó bẹ̀rẹ̀ lẹ́yìn. Ọlọ́run á jẹ́ kí ẹ̀mí wa kó rí gbogbo ẹ̀ ní oṣù 9 tá a máa fi parí ẹ̀.
Àbá mi, àwọn tá a wo last season náà láti bẹ̀rẹ̀ sí wo ti season yìí. Tó tó di pé a máa wọ ní ìròyìn ti Premiership rẹ, jẹ́ kí n máa mú tó yín létí, torí pé àní jẹ́ kí tí yín di sí àwọn ìròyìn yàjóyàjó tó bá tún ṣẹlẹ̀ lórí ètò yìí. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé àwọn tó bá ti fresh, ìròyìn yàjóyàjó tó bá ti jẹ́ pé ó fresh tó ń balẹ̀ wìtìwìtì báyìí, làá máa ń láǹfààní àti gbé sí yín létí, àkí jẹ́ kí tí yín di sí ní ìkànnì ti Palm TV tá a wà yìí. Ẹ jẹ́ kí n máa jẹ́ kó yé yín pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn President Muhammadu Buhari, àti igbákejì wọn Yẹmí Ọ̀ṣínbàjò ni wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ètò máa láǹfààní àti tò, àwọn dẹ̀ máa kọ́wọ́ tí dáadáa, ìyẹn tí àjọ FIFA tí wọ́n bá wò wípé orílẹ̀-èdè wa Nàìjíríà, àwa náà tó tún o láti gbàlejò ti ìdíje ti Under 20 Women World Cup tó máa láǹfààní àti wáyé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, orílẹ̀-èdè wa Nàìjíríà àti South Korea, àwọn orílẹ̀-èdè méjèèjì ajọ́ ń jìjàdù láti mọ̀ ní èwo nínú àwọn orílẹ̀-èdè méjèèjì ló máa láǹfààní àti jẹ́ wípé ó máa gbàlejò ìdíje ọ̀hún. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti wá jẹ́ kó di mímọ̀ o wípé gbogbo ètò ló máa tò, gbogbo àtúnṣe tó bá yẹ káwọn ṣe làwọn máa ṣe láti rí i dájú pé orílẹ̀ Nàìjíríà á gbàlejò ìdíje ti FIFA Under 20 Women World Cup títa àwọn obìnrin ní o tó máa láǹfààní àti wáyé ní ọdún tó ń bọ̀. Bákan náà, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enyimba ni wọ́n ti balẹ̀ sí orílẹ̀-èdè Burkina Faso láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn, ìyẹn tí wọ́n máa gbá nínú ìdíje ti CAF Champions League kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Rahimo FC tó máa láǹfààní àti wáyé lọ́la. Olùkọ́ni wọ́n ti wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn máa tẹ́sẹ̀ mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, àwọn máa rí i dájú pé àwọn borí, torí pé tó bá ti di abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tí wọ́n bá ń wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá gbá apá kejì ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, àwọn wá di pé àwọn ti kulẹ̀ ti borílẹ̀ ní òkè ìta ìtọ́rọ̀jọ̀kọ́ ni tílé máa jẹ́. Ẹ jẹ́ ká wọnú ìròyìn ti ìdíje ti English Premier League lọ. Ká tó di pé a máa mú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún lẹ́yọ kọ̀ọ̀kan, ká wo àwọn ìdúnàdúrà tó wáyé ní gbogbo owó tí wọ́n láǹfààní àti ná, ìyẹn ti orílẹ̀-èdè England nìkan ni o, tilẹ̀ Gẹ̀ẹ́sì nìkan, torí pé a sì mọ̀ pé ìdúnàdúrà ní àwọn apá àbòmí ó sì ń tẹ̀síwájú, ṣùgbọ́n ti ilẹ̀ Gẹ̀ẹ́sì ó ti rókè lánàá ní ibi agbára ní ọ̀dọ̀ tiwọn lápá àbòmí. Gbogbo owó tí wọ́n láǹfààní àti ná nílẹ̀ Gẹ̀ẹ́sì ó jẹ́ £1.41 billion. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó wá láǹfààní àti náwó jù Manchester United, wọ́n ná £148 million pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n kó wọlé lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n ra David James, wọ́n ra agbábọ́ọ̀lù ẹ̀yìn láti Leicester City, ìyẹn Harry Maguire, wọ́n tún ra Aaron Wan-Bissaka.
Bissaka.
Káwọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United yìí dáadáa pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n láǹfààní àti kó wọlé yẹn, kí ni ká máa retí lọ́dọ̀ wọn? Ká má tún wọ́n dàbí pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan náà wọ́n ti ta atamátàsé wọn tí wọn ò dẹ̀ láǹfààní àti ra agbábọ́ọ̀lù láti rọ́pò ẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa Romelu Lukaku tí wọ́n tà fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Inter Milan. Wọn ò láǹfààní àti ra agbábọ́ọ̀lù láti rọ́pò ẹ̀. Mario Mandzukic ó ní wọ́n fẹ́ rà, ṣùgbọ́n nígbà tí ìfẹsí ní ìdúnàdúrà máa tẹnubodò, ẹgbẹ́ abẹ́rù Juventus wọ́n fowó lé Mario Mandzukic. Mandzukic náà sọ wípé owó tó ń fẹ́ máa gba o, iye tó ń sọ tẹ́lẹ̀ òun kọ́ ló ń sọ báyìí, òun náà dówó lé no náà fi wá jọ̀wọ́ pé àwọn máa wọ́n ti ṣe ra wọn ní sáà yìí. Kí ni chances tí Manchester United ní nínú líìgì tilẹ̀ Gẹ̀ẹ́sì fún ti 2019-20?
Ẹ ṣe púpọ̀ àtọkùn. Ṣẹ́ni tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ ìdúnadúrà, kì í ṣe èèyàn kan ló máa ń jókòó, wọ́n máa ní technical team. Pé èèyàn kan ò dé yẹn kò ní túmọ̀ sí football club, because wọ́n ti jókòó, wọ́n ti rí àwọn tí wọ́n fẹ́ àtàwọn tó ò fẹ́. Ọlọ́run àgbà mi pé junior club wà, ẹgbẹ́ wọn wà gbà pé Richard wà ń bẹ̀, agbábọ́ọ̀lù wọn nínú. So tí wọn bá gbìyànjú wá láti ta kó wá délé fún Lukaku, ìyẹn ò ní pé kò sẹ́lómi tó lè gbà fún. Ṣùgbọ́n àwọn tó ń rà yìí, èmi rí pé wọ́n tó lè rà wọ́n, wọ́n tó lè jókòó àti wọ́n tó lè ná owó iyebíye lé wọn lórí, wọ́n ti rí pé àwọn tó kájú ẹ̀yìn, àwọn tó lè gbà tó dẹ̀ lè gbé wọn dé ibi tí wọ́n fẹ́ dé yìí. Tẹ́ bá wo ọdún tó kọjá, ẹ máa rí pé ẹgbẹ́ Man U, àwọn nǹkan kan wà tó yẹ pé nígbà tí coach wọn dé, tí sójà gbé, wọ́n ṣe dáadáa. Nígbà tó yá, wọ́n kàn dúró ni. Ó fi hàn pé wọ́n ti rò pé ibo ni ìṣòro wọn wà, ibo ni a ti lè túnṣe, ibo ni a ti lè túnṣe. Ṣùgbọ́n tó fi lọ fún àwọn players nílẹ̀, mo dẹ̀ nígbàgbọ́ pé pẹ̀lú àwọn tí wọ́n rà yẹn àtàwọn tó wà ní tẹ́lẹ̀, máa yọ wọ́n á gbérí sókè díẹ̀ ní ọdún, ní season tá a wà yìí.
Ok, Manchester United, kankan ló kàn ń bè mí lẹ́rù nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí, torí pé ẹnìkan péré ló kù tó jẹ́ bí atamátàsé, àtún lè pè ní atamátàsé tán gan yányán, torí pé ẹ̀mọ́ sọ̀rọ̀ nípa Rashford.
Rashford.
Atamátàsé ni lóòótọ́, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà ó tún máa ń gbà wá láti ẹ̀gbẹ́, ó máa ń gbà wá láti ẹ̀gbẹ́. Òun nìkan ṣoṣo ló wá ṣẹ́kù báyìí gẹ́gẹ́ bí atamátàsé kan tó bẹ́ẹ̀ Manchester United tí wọ́n ń fojú wò lọ́ọ̀kan, ìyẹn ní sáà tá a bẹ̀rẹ̀. Káwá sọ wípé nǹkan tí a rò tẹ́lẹ̀ tó bá ṣẹlẹ̀ bí ìfarapa, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Tí atamátàsé yìí, tí arákùnrin tọmọkùnrin bá ní ìfarapa, ta ni ó tún lè gbá ìyẹn? Àwọn Martial, wọn lè dúró níwájú gẹ́gẹ́ bí point man, ẹ̀gbẹ́ láti lè gbà. Ọmọ David James tí wọ́n dẹ̀rà yìí, ẹ̀gbẹ́ lòun náà ti ń gbá bọ́ọ̀lù. Wọn ò ní addition tó jẹ́ gidi kan níwájú. Kájẹ̀ tún má gbàgbé wípé lábẹ́lẹ̀ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì báyìí, àwọn lè tọmọ jáde, wọn lè tọmọ wọlé mọ́. Agbábọ́ọ̀lù wọn kan tó jẹ́ ògbóǹtarìgì láàrin gbùngbùn, ìyẹn Paul Pogba, ọ̀rọ̀ ń lọ lórí ẹ̀, bóyá yóò darapọ̀ mọ́ Juventus o, bóyá yóò darapọ̀ mọ́ Real Madrid o, ọ̀rọ̀ sì ń lọ lórí ẹ̀. Òyìn ló ń fẹ́ máa jẹ́ kó kọ́ mi lóminú pé Manchester United ní sáà tá a wà yìí, ṣé àwọn nǹkan tí wọ́n nílò gangan ni wọ́n sì rà lóòótọ́?
Ṣẹ́rí, football ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Tẹ́ bá wo orílẹ̀-èdè Spain tó bá ń gbá bọ̀, kò sí nǹkan tá à ń pè ní agbábọ́ọ̀lù wọlé mọ́ pé striker. Rashford tá à ń sọ yìí, ó ń gbé wọlé látẹ̀gbẹ́, ó ń gbé wọlé látàrin. Ẹgbẹ́ ló mọ̀ àwọn tó dẹ̀ wọ́n ṣe coach wọn tó mójútó wọn, wọn lè dédé kọ́kọ́ dákẹ́ kọ́ má lè nínú yàtọ̀ lórí sí Rashford. So tí Rashford bá ṣèṣe, ẹlòmíì náà máa wà tó lè ṣe. Ṣùgbọ́n ní ìsìn tábà wo bọ́ọ̀lù ayé àtijọ́, la máa ní point man pé ilé agbábọ́ọ̀lù wọlé. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta tíwájú rẹ̀ àti mẹ́tẹ̀ẹ̀ta bí ẹ bá ṣe fẹ́ lò wọ́n òun so pé kò sí pé tó ní wọn ẹnìkan ṣoṣo kò lè jẹ́ èèyàn kankan ló máa wà mẹ́, torí sójà náà àti jókòó àti rò kágo márùn tó lù lánàá, tó bá jẹ́ ọdún wọ́n lé kí ẹlòmíì lọ lójú yìí, ṣùgbọ́n ẹ máa gbé kí tó bá fẹ́ kágo márùn tó lù lánàá, wọ́n á gbé.
Ṣe rí lórí ọ̀rọ̀ Manchester United náà la ṣe wà, ṣùgbọ́n mi ò ní fẹ́ kí á pẹ́ lórí ẹ̀ torí nǹkan tá a fẹ́ yànnàná ó pọ̀ lẹ́nìí, àdẹ̀ ní àsìkò tí Tó tún pọ̀.
Ẹ ṣe. Pọ̀.
Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ yẹn, ká bọ́ sínú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Arsenal. Ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Arsenal, wọ́n ní wọ́n kó £45 million pé òun làwọn á fi ṣe ìdúnàdúrà ní sáà yìí. Tàbá ní ká wò ó dáadáa, £45 million tí wọ́n yẹn, wọ́n wá ná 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 ná, wọ́n sọ ọ́nà dáadáa ní gbogbo agbábọ́ọ̀lù tí wọ́n rà pátápátá. Tàbá ní ká sí iye owó gbogbo wọn, iye tí Arsenal tí wọ́n ná ní inú ìdúnàdúrà yìí, ó jẹ́ £138 million òun ni wọ́n ná. Ṣùgbọ́n pẹ̀lú ìlànà kára ká máa san díẹ̀ díẹ̀ bí ẹni pé èèyàn gba dídá, òun ni ẹgbẹ́ bọ́ọ̀lù Arsenal ni wọ́n fi ra àwọn ọmọ wọn. Káwọn àwọn ọmọ tí wọ́n rà yìí, wọ́n ra Nicolas Pepe láti ní ẹgbẹ́ bọ́ọ̀lù Lyon. Nǹkan kan wá, wọ́n ṣe nǹkan kan lánàá. Alex Iwobi, ó fi ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù òun lẹ̀, ó lọ sínú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Everton. Ṣé Alex Iwobi, ṣé òun ló yẹ kẹ́gbẹ́ bọ́ọ̀lù Arsenal kí wọ́n fi sílẹ̀ ni? Torí pé tá a bá wo sáà tó kọjá, á rí ipa ribiribi tí ọmọkùnrin yìí tó kó fún ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Àwọn agbábọ́ọ̀lù wọn kọ̀ọ̀kan gan tó jẹ́ agbábọ́ọ̀lù kan ní wọn kọ̀ọ̀kan, kí ló dé tí wọn ò fi àwọn agbábọ́ọ̀lù yẹn lẹ̀ kí wọ́n lọ dípò tí wọ́n jẹ́ kí Alex Iwobi kó kúrò ní agbábọ́ọ̀lù ọ̀hún? Wọ́n sọ̀rọ̀ nípa Mesut Ozil. Kí ni Mesut Ozil ṣe dúró ṣe nínú ikọ̀ bọ́ọ̀lù Arsenal tí ò lè lọ, tó fi wá jẹ́ pé Iwobi ló kúrò nínú ikọ̀ bọ́ọ̀lù ọ̀hún fún wọn?
Ẹ ṣe púpọ̀ ayọ́kù. Ẹ jẹ́ kí n sọ ọkọ fún club mi nìyẹn. Kò sí nǹkan tí mo lè sọ nípa Arsenal. Ṣé owó lẹ́fẹ̀ẹ́ ká ti bẹ̀rẹ̀ ni? Ṣé ti Iwobi tó ń tẹ̀lé ọmọ Nàìjíríà tó ń tayé lára tó lọ ni, àbí ìwé lẹ́fẹ̀ẹ́ ká ti lò ẹ ká kọ́ gbé látòrí owó wọ́n fẹ́yàn? Mo ti mo fẹ́ sọ nǹkan kan, mo ti fún àwọn obìnrin ṣe rẹ̀ látànà pé ẹjọ́ wa kọ́ṣẹ́ lọ́wọ́ Arsenal. Tọkàn yìí bá fún ₦10 lọ sọ́jà, tẹ̀lé máa ná ₦20, ẹ tún mú change wálé, ẹ wá kọ́ ọlọ́dọ̀ wa kàwá Arsenal.
Ṣé ká lọ́ máa gba nǹkan àwọn?
Ẹgbẹ́ kìí ṣe pé àwọn akọ̀ọ́ bá ṣe ṣe ni, akọ̀ọ́ bá ṣe ṣe ni. Sẹ́ni wọ́n fún wa ní 45 million àbí kálọ̀ fún ọmọ wa. Àjẹta player kan ní 40 million, ata ìkan ní 5 million, àtúnṣe loan kéékèèké kan. Ìyẹn ló ń sọ fún mi pé bọ́ọ̀lù ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ìyẹn ni pé àwọn tó jókòó wọn, ẹgbẹ́ Arsenal technical team wọn, coach wọn jókòó, orí wọn pé orí wọn yọ ọtí. Báwo la ṣe fẹ́ ṣe tá a máa ṣe oríire? Ṣé wàá rí Iwobi, ẹ má jẹ́ ntọ́ yìí ẹ bó ṣe lọ yẹn ló dáa, ó dáa fún Nàìjíríà, nítorí World Cup qualifier ó máa bẹ̀rẹ̀ láìpẹ́ ní oṣù kan sí ìsìn. Tó bá wá wà lẹ́gbẹ́ Arsenal tó ń jókòó lójoojúmọ́, kò pé, kò dáa fún fúbọ́ọ̀lù ju Saturday Saturday, Sunday Sunday kò máa gbá bọ́ọ̀. Ìyẹn á jẹ́ kó máa ṣe dáadáa sí. Ṣùgbọ́n tó bá sọ pé kó kúrò ní, kó jókòó sí Arsenal, ìgbà tó ń pè ní bench yẹn, orí àga yẹn, ibẹ̀ ni wọ́n máa jókòó sí. A máa wá ṣàdúrà kí Abu kó ní injury, a máa ṣàdúrà kí Lacazette ní injury, a máa ṣàdúrà kí Ozil ní injury, a máa ṣàdúrà kí Calabros tàṣẹ̀rà láti Barca, ẹ̀ Barca náà ni pé Real Madrid kó náà ní injury, a máa gbàdúrà kí Pepe kò ní injury. Ẹ̀dá bá gbàgbé pé àwọn ọmọ olóyìnbó náà ṣì wà lára wọn. So bó ṣe lọ sí Everton yẹn, ó pe Arsenal fún £40 million yẹn. Ṣé wàá rí, tó bá rí bọ́n ṣe wá tó gbogbo ẹ̀, ẹ rí i pé ó wà ó yàtọ̀ sí bá ṣe ń ṣe tẹ́lẹ̀. Bàbá Ìjẹ̀bú ti lọ, bàbá Ìjẹ̀bú tó fi ṣẹlẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ technical director wa Edu fún nǹkan tó ṣe fún Arsenal yẹn. So tó bá wá sọ pé ẹ Ozil ló yẹ kó lọ, ẹ wo, ẹ má jẹ́ ká tọ́ra wa o. Ozil dá gan, wọ́n lè complain pẹ̀, wọ́n lè ṣe ní èmi pẹ̀tọ̀ láti jọ Sunday lọ. Ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀ láti Sunday.
Ọ̀dà, ẹ jẹ́ kí a sáré fẹsẹ̀ kan náà dé ojú ọjà. Tá bá padà dé, kí ni chances tí ẹgbẹ́ bọ́ọ̀lù Arsenal náà ní nínú ìdíje tó fẹ́ bẹ̀rẹ̀ ní sáà tuntun yìí? Àti pé tá bá padà dé, màá wá láǹfààní àti sáré fi sí wa lára àwọn ajá agbábọ́ọ̀lù bí wọ́n ṣe náwó sí nínú ìdíje dúrà tó ṣẹ̀ tẹnubodò ní ti ilẹ̀ Gẹ̀ẹ́sì nìkan ní o. Màá láǹfààní àti gbà sí wa lára. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà láti.
Ojú ọjà, mo lérò pé ẹ̀ ń fọkàn bá wa lọ bá ṣe ń ṣe àwọn kinní ọ̀hún, bá ṣe ń nà náà lọ ní ìkànnì tiwa lápá bí ìkànnì Palm TV náà láwà àwà ní number 5 Lákànmí Close ní Total Garden nílẹ̀ Ìbàdàn. À ń sọ̀rọ̀ lórí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal kó tó dípa lọ polówó ọjà lẹ́ẹ̀kan. OBJ sir, kí ni ká máa retí lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní sáà tuntun àfẹ́mọ̀ yìí pẹ̀lú àwọn ènìyàn tẹ̀ tó ti wá rà mọ́ra wọn mọ́ra wọn mọ́ra wọn sí? Kí ni ká máa retí lọ́wọ́?
Season tá a bẹ̀rẹ̀ lálẹ́ yìí ní dédé aago 8, pẹ̀lú ìgbìmọ̀ nǹkan tí Arsenal ti ṣe lọ́dún, ó dá wa lójú pé first four Arsenal máa wà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àgọ́ ń ṣe pé Arsenal fẹ́ gba líìgì o, top four.
Arsenal máa gba líìgì ni. Èmi fẹ́ kẹ́ bèrè ní Arsenal nǹkan tó wà yẹn sí, Arsenal fẹ́ gba líìgì ni.
Ọ̀dà, ká máa wo bí ó ṣe ṣẹlẹ̀ ìgbà mélòó náà ní.
Nítorí pé ẹlẹ́kẹ̀ẹ́ sọ ọ̀kan fún coach wa Emery, coach tó máa ń gbà fún mi, ó dẹ̀ mọ̀ bọ́ ṣe ń gbà fún.
Nǹkan kan wà nípa ìdúnàdúrà Arsenal tí mo fẹ́ kí a notice. Gbogbo àwọn agbábọ́ọ̀lù tí Arsenal rà pátápátá, ọjọ́ Thursday ni wọ́n rà wọ́n. Ìgbà tí wọ́n máa ra Nicolas Pepe, ọjọ́ Thursday ni. Ìgbà tí William Saliba máa dé, ọjọ́ Thursday ni kó tó di pé wọ́n lòun ẹ̀ padà lọ sí Saint Etienne. Ìgbà tí Dani Ceballos máa dé, ọjọ́ Thursday. Èyí tí wọ́n tún rà lánàá yìí, ìdúnàdúrà tó yà àwọn èèyàn lẹ́nu, David Luiz àti ọmọ Kieran Tierney yìí, Thursday náà ni. Ìyẹn wá ń jẹ́ kó àwọn èèyàn máa kó máa àwọn èèyàn lóminú pé, especially èmi kò ní lóminú pé kó mọ̀ jẹ́ wípé àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ń rà wọ́n ń tẹ̀ láti lọ sọ fún wa wípé torí pé ìdíje Europa League alámìsì náà ní Arsenal máa gbá lórí sáà tá a wà ní ẹ̀yìn tá a ti mú yìí, kó wọ́n á jẹ́ wípé ìdíje Europa League ní Arsenal ń dọ́gbọ́n múra láti gbà, torí bí ọjọ́ Thursday Thursday náà ni wọ́n gba, Thursday Thursday lọmọ tí wọ́n rà náà ló ń wọlé. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Kò rí bẹ́ẹ̀. Ìyẹn ló ń pè ní calculation.
Ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ti gbá Champions League náà.
Torí Agbára àlegbá Champions League lọ́dún tó ń bọ̀, àgbà Champions League wọ́n fi sọ́tọ̀ fún Torí èmi gbogbo tó bá rí gbogbo nǹkan tí wọ́n sign lọ́dún, Chelsea ò sign kankan.
Ọ̀dà. Ẹ̀wọ̀n ní báà.
Man City ẹ̀ ṣe bí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ lálẹ́. Man City wọ́n gbé ní mẹ́ta.
Man City náà.
Liverpool gbé mẹ́ta.
Liverpool ò gbé kankan o.
Wọ́n gbé, wọ́n gbé, wọ́n gbé.
Asọ́lé nìkan wọ́n gbé, free transfer.
Ẹ ni wọ́n gbọ́ méjì kan náà sí, mo ti wò láàárọ̀, wọ́n gbọ́ méjì kan náà sí. Ṣùgbọ́n tá à ń sọ lórí pé Thursday ò ṣe Thursday, orí pápá ni, 90 minutes orí gbogbo ẹ̀. Tẹ́lá bẹ́ẹ̀ rí nǹkan tí Arsenal tó gbé ọwọ́ lé, àwọn ọmọ tí wọ́n gbé lọ́dún, àwọn players tó gbé, ẹ máa rí pé ibi tí gbogbo wa mọ̀ pé a ní ìdìrànlọ́wọ́ sí òun la gbé lọ́dún. So ó fi hàn Emery kì í ṣe player coach tó yẹ pé kakàn gbá bọ́ọ̀lù ni, ojú ẹ̀ tó bá ti rí fe kì í jẹ́ kí wọ́n gbádùn.
Ọ̀dà, ẹ má jẹ́ ká pẹ́ lórí ẹ̀ torí àkókò wa. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lálẹ́ yìí, tó máa jẹ́ èyí tí ó máa ṣíde ti ìdíje ti English Premier League láàrin Liverpool àti Norwich City, kí ni ká máa retí ní ṣókí lọ́wọ́ ẹgbẹ́ bọ́ọ̀lù méjèèjì yìí?
Liverpool wà lè àdẹ̀mọ̀ pé Norwich City defence ló máa ń gbà, wọ́n máa jókòó sílẹ̀ yìí. Ṣùgbọ́n lẹ́yìn Champions League, ẹ mọ̀ pé Liverpool ti ní game níjọ́ Thursday tó ń bọ̀, Super Wednesday, Super Cup. So kò sí èrè pé Norwich fẹ́ gbà bí ara o, torí Liverpool sì pé àwọn ọmọ sì pé.
Ìyẹn gan Torí game ẹ̀ wípé kó má jẹ́ pé Liverpool á wá jẹ́ kí àwọn agbábọ́ọ̀lù kànìkan wọn kán jókòó díẹ̀.
Wọn ò béèyàn tuntun Ẹ ṣe bí wọ́n ṣe ṣe bó ṣe máa gbá nìyẹn rẹ̀, bó ṣe máa gbá nìyẹn tí ó bá ti di bí ọ̀sẹ̀ 4 sísìn, Saturday, Wednesday, Saturday, Wednesday.
final
So ètò ọ̀fẹ́ gbà iná ìlú yàtọ̀. Gbogbo ọmọ Salah, gbogbo ọmọ wọn ló sì pé so yàtọ̀ sí storage àbí kankan ní wọn tó lọ. So àwọn ọmọ wọn wọ́n sì pè síbẹ̀ tí wọ́n lè gba ilé rẹ̀ ni wọ́n wà lóyún. Kí wọ́n fẹ́ fi kí wọn pé lẹ́yìn Champions League, ẹ̀ka àbọ̀ ààrẹ tí fi ń jọ Wednesday, kí wọ́n fẹ́ fi kí wọn lóyún kí wọ́n bá fún náà bí mẹ́ta sódò.
Ní pé ká máa retí pé Liverpool ó
Liverpool máa borí.
Ọ̀dà, ẹ bá wa dágbére fún àwọn aráalé torí àkókò wa.
Ẹ yára ní ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ Palm TV o. Ẹ mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo wọn master pátápátá tẹ́lẹ̀ ní mi ò fẹ́ wà bias ọlọ́dún àbàrẹ̀ ife mẹ́ta ó máa bọ́ sí wa lọ́wọ́ ní ọdún.
Àwọn wòlíì Arsenal tó, ẹ ṣé gọ́sà lórí ètò àtúmọ̀ àrètí ní ọjọ́ mi. Bí ó ṣe lọ náà là ń tẹ̀lé Pópóọlá, bàbá Pópóọlá Ọládìméjì gbòdì ọmọ sí OBJ, òun lè láǹfààní àti gbádùn bá ṣe jọjọ náà àwọn nǹkan ọ̀hún ìyẹn tó ṣe máa wáyé nínú ìdúnàdúrà tó ṣe ń tẹnubodò ní ti líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì.
A tún láǹfààní àti bí àlejò míì wá, ṣùgbọ́n ẹ jẹ́ ká dójú ọjà lọ́hùn jẹ́ tí a bá tún ti padà dé, àlejò míì àtún ti dé nílé agbára pẹ̀lú mi bí káwọn náà máa wọlé bọ̀, torí àtúnjọ máa láǹfààní àti yànnà náà ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára tó fẹ́ wáyé lọ́jọ́ Sunday yẹn láàrin ikọ̀ ẹgbẹ́ Manchester United àti ẹgbẹ́ bọ́ọ̀lù Chelsea àti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ míì la máa láǹfààní àti yànnà náà. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ bá ń kí àwọn aráalé pápápá.
Ẹ̀yin aráalé, a kí yín o, a kú ọjọ́ ńlá ìní, a sì tún kú ìmúra ọdún, ọdún ó bá wa láyé o.
Orúkọ yín?
Orúkọ tèmi ni Àjíbíkẹ́ Wákìlì.
Tọ́, ẹ káàbọ̀ sórí ètò. Iye tá a fẹ́ jọ pẹ̀kẹ́lù lásìkò yìí ó ní kákọ́ mú láti ìdúnàdúrà kan tó ya obì rẹ̀ lẹ́nu. David Luiz ó kúrò nínú ikọ̀ bọ́ọ̀lù Chelsea ní ìrọ̀lẹ́ àná bọ́ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United. Àwọn èèyàn ó ń ṣe wọ́n ní à bọ́ sínú ikọ̀ bọ́ọ̀lù Arsenal, wọ́n ń ṣe àwọn èèyàn ní à à à torí pé kò sí nǹkan kan lábẹ́lẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí fẹ́ lọ. Sàdédé la kàn rí tí agbábọ́ọ̀lù kan sọ pé òun lọ, ìyẹn láàárọ̀ Friday. Ìròyìn ọ̀hún akọ́kọ́ rò bóyá òfégè ni gbogbo rúmọ̀ táwọn èèyàn máa ń gbé, ṣùgbọ́n nígbà tí ó bá fi di ọ̀sán mọ́ ìrọ̀lẹ́ àti rí pé ó ti di tòótọ́. Kí ni nǹkan tó farasin nínú ìdúnàdúrà yìí táwọn èèyàn mọ̀ tí a fẹ́ là hàn àwọn aráalé?
Ẹ ṣe àtọkùn. Ṣe rí, tí ó bá jẹ́ tí àwọn èèyàn bá wo ìṣọwọ́gbá bọ́ọ̀lù David Luiz lẹ́yìn tó bá mọ bọ́ọ̀lù wò, àwọn nǹkan kan wà tó jẹ́ pé nígbà tó wọn àti Lampard jọ ń gbá bọ́ọ̀lù lágbègbè àpapọ̀ gan, àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n máa ń complain pa ẹ̀, bí overlapping, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn player ọmọ ilé ọ̀pọ̀lọpọ̀ ilé bọ́ọ̀ gángbà náà ara wọn tó yẹ pé fara mọ́ nǹkan tó ń ṣe, àwọn kan wà tí wọ́n fara mọ́. Àwọn nǹkan yẹn wá ní wọ́n gbá pìsì kan tó bá yẹ pé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn news yẹn ó jáde tó yẹ pé ara àwọn tó rí, ara àwọn tó ń jiyàn pé ìjọ yẹn Chelsea play 3-2. Kí ni tó máa ṣẹlẹ̀ ni pé nínú ọkọ̀ òfurufú ìní jàgídíjàgan ti ń wáyé láàrin Lampard àti David Luiz tó yẹ pé wọ́n ti ń fà mọ́ra wọn lọ́wọ́. Ọdún kò tí sọ̀rọ̀ yóò lọ kọ̀lọ́ngbà náà, ṣùgbọ́n nígbà tó ti ń di pé David Luiz jẹ́ nǹkan tó lágídí bọ̀, ìyàtọ̀ tó bẹ́ẹ̀ kọjá pé òun àti Lampard jọ gbá bọ́ọ̀pọ̀, kò ní fẹ́ faramọ́ pé kò ní ṣe Lampard ní ọmọ kọ̀ǹtọ́ ẹ̀ pé nǹkan tí ṣé wá ní tó yẹ kí transfer rẹ̀ já sí agbábọ́ọ̀lù Arsenal kọjá pé David Luiz jẹ́ player to play under Emery ní PSG. Bí ìyẹn ò pẹ́ rárá, kò pẹ́ rárá rárá.
Àárín ìṣẹ́jú àyá.
Láàrin ìṣẹ́jú àyá ni wọ́n ti jọ náà ti ṣe ẹ̀wọ̀n bọ́n wọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ṣe rí ní níjẹta mánà pé ẹ David Luiz ń lọ síbi kan o, ó ń ṣe gbá kan o, kò jẹ́ àjòjì sí irú ẹni tó wáyé pé ó máa ń wo bọ́ọ̀ tó máa ń ka ní ìjàdá kò yẹ yín olótù tí a rí ní kókó ń bẹ̀rù.
Ṣùgbọ́n ìdúnàdúrà yẹn, ṣé báwo ló ṣe máa wá rí lára ìgbà bọ́ọ̀lù Chelsea? Ṣé ó máa affect wọn bákan bákan torí pé wọn ò láǹfààní àti ọmọ kankan wọlé mọ́? Ẹ̀ka bá tún wá wo ọwọ́ ẹ̀yìn ikọ̀ bọ́ọ̀lù Chelsea lásìkò yìí, David Luiz ó jẹ́ ọ̀kan gbòógì ní ọwọ́ ẹ̀yìn. Anthony Rudiger òun ti ní ìfarapa tiẹ̀, kò ní máa bẹ̀rẹ̀ season. Wọ́n sì tún láǹfààní, wọ́n tún gbá Champions League ní next season o, wọ́n gbá FA Cup, wọ́n gbá EFL Cup, ìyẹn Carling Cup. Gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n máa gbà yìí, David Luiz tí wọ́n á tún kúrò nínú ikọ̀ bọ́ọ̀lù ọ̀hún, báwo ló ṣe máa rí ní àwọn bọ́ọ̀lù Chelsea?
Yóò fi hàn ọdún náà Rudiger kò ní pẹ́ dín mọ́. Agbábọ́ọ̀lù wọn tí wọ́n gbà padà yẹ fásitì yìí.
Zuma.
Nǹkan tí mo kàn wò nínú Chelsea ò kọjá wípé pẹ̀lú torí wọ́n sẹ̀ ta Omeruo lánàá ni, ó yẹ kí wọ́n wo irú àǹfààní yẹn pé ìgbà táwọn ò ti ní chance láti sign player fún ACC, kò ń ṣe one transfer o, wọn ní sign summer yìí, wọn ní sign winter. Ó yẹ kán lè wò pé at least táwọn bá tiẹ̀ lé owó Omeruo yẹn láti bí bóyá going to 6-7 years tí wọ́n ti gbọmọ yẹn sọ́dọ̀, wọ́n ń lò rẹ̀ káàkiri ni kankan fi ọmọ yẹn sílẹ̀. Dìbò náà tán ní ìsìn tó jẹ́ central bóyá mẹ́ta, Rudiger, ọmọ tẹ́pá Zuma àti ọmọ Christensen.
Tọmọrí.
Àwọn tọmọ orí àwọn èèyàn ògbógbó ọlọ́kọ̀ àtọkùn.
Irú ògbónú yẹn kan àbí kan kàn fọmọ yẹn chance pé ọ̀yá o, bóyá ọdún kan tá a fẹ́ lè o kàn tán fi tàdánù 45, £4.5 million.
Fún ẹgbẹ́ bọ́ọ̀lù Leganes.
Leganes.
Ó dà, ìfẹsẹ̀wọnsẹ̀ ti líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì àti yọ̀rọ̀ náà ti èyí tó máa wáyé lálẹ́ yìí láàrin Liverpool àti Norwich City. Tó bá ti ń di ní ọ̀la ọjọ́ Sátidé, ẹgbẹ́ West Ham àti Manchester City ní wọ́n láǹfààní àti máa kojú ara wọn ní dédé aago 12:30. Aago 3 ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí máa láǹfààní àti wáyé. Bournemouth àti Sheffield United, Burnley àti Southampton, Crystal Palace àti Everton, Watford àti Brighton and Hove Albion. Bákan náà, Tottenham àti Aston Villa, àwọn máa láǹfààní àti gbá bọ́ọ̀lù tí wọ́n ní dédé agogo 5:30 ní ìrọ̀lẹ́. Tó bá ń di ọjọ́ Sunday, Leicester City àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Wolverhampton Wanderers ni wọ́n máa láǹfààní àti kojú ara wọn. Newcastle United, wọ́n máa gbàlejò ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Arsenal. Manchester United àti Chelsea lọ́jọ́ Sunday, ìfẹsẹ̀wọnsẹ̀ tí gbogbo àwọn èèyàn fẹ́ wò. Kó tó di pé a máa bọ́ sórí Manchester United àti Chelsea, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Crystal Palace àti Everton, agbábọ́ọ̀lù Everton, wọ́n ra àwọn agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan mọ́ra wọn. Kí ni lórí ọ̀pá tèmi, mò ń rí ẹgbẹ́ Everton gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan tó máa ṣe dáadáa ní sáà tá a wà rí, torí pé Alex Iwobi lápá kan, ọmọ Richarlison ọmọ orílẹ̀-èdè Brazil lápá kejì, pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan náà táwọn náà ti nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹgbẹ́ Everton, ṣé wọ́n ní jẹ́ bí orí fífọ́ fáwọn agbábọ́ọ̀lù kan?
Kọ̀ǹpútọ̀ Àwa ní ká àfojúsùn Everton, ẹ máa rí i pé láti bí tá a bá ní ká wò láti bí ọdún 8, 7 sẹ́yìn, wọ́n máa ń try láti wà ní top six. Wọ́n máa ń gbìyànjú ni wọ́n máa ń parí bí sí seven sí eight. Bọ̀tẹ́ bá lọ wo àwọn tí wọ́n ń padà lọ rà sí àwọn player tó yẹ pé ẹ̀wọ̀n olúwo bèzì, kò sẹ́ni tó fọkàn sí pé transfer yẹn lè bọ́ sí nírú àsìkò yẹn. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, á ṣe rí top six yẹn, ó lágbára pọ̀. Ṣùgbọ́n tá a bá gọra wọn o, táwọn wá lu àwọn tó ń wà lókè, tá a máa gọra wọn, ìjọba tí kò jọ, torí àárín gbogbo Everton ó wulẹ̀ sí dáadáa tẹ́lẹ̀ ká tó wá sọ pé wo bì.
Iwájú yẹn tó wá dúró dáadáa.
Chinese ọ̀pá àyàn lẹ́nu.
Newcastle àti Arsenal lọ́jọ́ Sunday. Ìjọba Arsenal láti bí sáà 2 sẹ́yìn, ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ nínú ti líìgì, wọ́n máa ń láǹfààní àti pàdánù ẹ̀. Kí tún ni ṣé eléyìí náà kò tún ní súnmọ́ bí pípàdánù, torí pé wọ́n ti gbá kan náà kojú Newcastle tí wọ́n pàdánù sọ́wọ́ Newcastle ní ìbẹ̀rẹ̀ season gangan ni o. Nísìnyí àwọn àti Newcastle náà wọ́n á tún jọ tún mú nǹkan lẹ̀, wọ́n á tún fẹ́ bẹ̀rẹ̀ season lọ́jọ́ Sunday. Kí ni ká máa retí láwọn ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù méjèèjì?
Tẹ̀rí ìyàdọ́gùn Newcastle, kínní kan kì í sáìmọ̀ fọlọ́kọ ní ọ̀rọ̀ wọn, big team lónà England. Tá a bá dẹ̀ nìkan wò ó, player àwọn tán tà ayọ̀sì, òun nìkan ló fẹ́ jẹ́ player tó jẹ́ pé kínní wọ́n làwọn player kọ̀ọ̀kan náà o, látàrí pé wọ́n retí kí bàbá olówó ọ̀tá team ẹ̀ ó ní.
Àwọn náà náwó, wọ́n ná £65 million.
Ṣe tá a bá ní ká wò, mo gbé lọ́mì, ó súnmọ́ káwọn méjèèjì ta àmì ayò kọ̀ọ̀kan.
Crystal Palace àti Everton kọ́, ta ló máa borí?
Everton ọ̀nà wọn o.
Everton ọ̀nà Crystal Palace. Ó dà, West Ham àti Manchester City.
Ah, Guardiola àdọ́kùn kì í fi first match sí. Tá a bá yọwọ́ ní ìgbà tó gbaṣẹ́ bákàǹgbà yẹn, ojú rẹ̀ méjì tí ìrìkìdó kọ rẹ̀ ni ó fi dàbí àyìngbà yẹn, ọkọ̀ lùsì ọta ọ̀bì kan, gbogbo yòókù báyìí nínà bí ẹran ni. West Ham wọ́n jẹ 2-0.
Ọ̀dà, ìfẹsẹ̀wọnsẹ̀ tí mo tún wò gẹ́gẹ́ bí èyí tó máa tún fọnkún kékeré òun ni Leicester City àti Wolverhampton Wanderers yẹn.
Ah, géèmù méjèèjì tó ra wọn ọ̀mìnì.
Máa Kábọ́ sórí ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn èèyàn fẹ́ wò lọ́jọ́ Sunday gangan, Manchester United àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea.
tó ra wọn.
Chelsea, tabaníkà wò ó, ó ṣeé ṣe, ó tiẹ̀ ṣeé ṣe kéèyàn predict pé àwọn 11 àkọ́kọ́ tí wọ́n máa lò rèé: aṣọ́rí wọn Kepa Arrizabalaga, àwọn tó máa wà lọ́wọ́ ẹ̀yìn, captain wọn Azpilicueta, Zouma àti Christensen, àwọn méjì tó wà lẹ́nu náà nù. Emerson àbí Alonso ló máa lò? Emerson ló máa fẹ́ lò, torí pé ọmọ Emerson yẹn, nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá, olóyè jẹ́ pé ó táwa ní ká wà àárín gbogbo wọn, wọ́n fẹ́ lo Jorginho, Kovacic àti Barkley, torí Kante, ó dà pé ara Kante ò tí ì dá dáadáa, kò tí ì lè gbá bọ́ọ̀lù. Àwa lè sọ bóyá tó bá ń dọjọ́ Wednesday tó máa ń kojú Liverpool nínú ìdíje ti final ti Super Cup, bóyá ó máa gbá bọ́ọ̀lù. Ọwọ́ iwájú wọn, wọ́n fẹ́ lo Perisic, Pedro àti Tammy Abraham. Àwọn agbábọ́ọ̀lù yìí kojú Manchester United, Kí ló máa ṣẹlẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn?
Ǹjẹ́ rí, tá a bá ní ká wò, àìra ọmọ Chelsea ó lè fẹ́ fa kùdé mọ̀. Tá a bá ní ká wo iṣẹ́ tí Lampard ń ṣe lẹ́nu ìgbà tó ti dé, ọ̀dọ́ àwọn ọmọ àwọn fans Chelsea kọ̀ọ̀kan wọ́n ń jápá mọ́ nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nílò lálẹ́ ọ ò lè dúró ni. Tá a bá ní ká wò ó, ọmọ tán rà replace Hazard yìí, in fact ọmọ yẹn impress me. Kí ni tí ká máa retí ni? Torí Man U náà, Lukaku tó lọ, kò sí wọn ra replacement. Inaki Williams náà fẹ́ padà rà. Àǹfààní wà fún wọn sìn láti ta ọmọ jáde ní EPL transfer window ti close, débi pé wọ́n gbúgbà lè lọ o. Àtọkùn, àǹfààní wà fún player láti lọ àti rà wá, òun ò sáǹfààní fún. Táwa ní ká máa wo ayọ̀ àwọn méjèèjì, Chelsea ọwọ́ ẹ̀yìn wọn, àkùdé wà tí àfi tí Lampard bá dúró lórí Emerson rẹ̀ tó fẹ́ máa lò bí òpè ní ọtí ti wà ẹ́ Alonso àtàsíkúẹ́tà. Tàbá wọn tán gbá ní sísìn tó kọjá, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó lóòtú tí David Luiz tó ti wá lọ ẹ̀, àkùdé wà lọ́wọ́ ẹ̀yìn. Ṣùgbọ́n Man U náà, sáwọn ọmọ Rashford tó di wọn tí gbogbo ọlọ́kọ̀ tẹ́ẹ̀tún wá fẹ́ kó wájú sẹ́yìn pé kinní ọ̀hún.
Rashford, David James.
Gbogbo James Swansea àbí àtọ́gílẹ̀ ń sọ yìí sẹ́yìn géèmù, èmi fojú pé Chelsea tó ní chance ju Man U lọ, torí Man U rí rẹ̀, àwọn ọmọ táwọn wá sọ ní Chelsea sẹ́yìn ló kó wájú, àwọn ìwọ́n fẹ́ fagbára sí. Man U ní kó múra. Mo pè àmì ayò 2-1 ló Trafford.
Àwọn èèyàn tiẹ̀ tí wọ́n ti láǹfààní àti òbí ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ṣe fẹ́ rí, àwọn èèyàn ti predict lóríṣiríṣi. Ẹlòmíín sọ pé 1-1 ló máa gbá, ẹlòmíín 2-1, 2-1 ti ẹ̀ ṣe díẹ̀, torí pé a ti láwọn tó ti kó ẹ̀bùn fún wa lórí ètò. Wọ́n ti kó ẹ̀bùn ràbìtì ràbìtì sílẹ̀ fún wa lórí ètò. Àwọn bíi àríṣe Liverpool tó wà lójì, wọ́n kó ẹ̀bùn fún wa. Àwọn bíi Alao Concept tó ń taṣọ òkè lójì, àwọn náà wọ́n kó ẹ̀bùn fún wa lórí ètò yìí náà. Bákan náà, Fẹ́rànmi Bread tí wọ́n wà nínú ilé Délé lójì, àwọn náà sọ pé àwọn akẹ́bùn lẹ̀. Saidi Akórèdé tó ń taṣọ aláṣọ lójì, àwọn náà máa kó ẹ̀bùn sílẹ̀ fún wa. Òun ló jẹ́ ká lọ láti lọ mọ bí àwọn èèyàn ṣe rí ìfẹsẹ̀wọnsẹ̀ wọn sí. Àwọn èèyàn sì wá predict lóríṣiríṣi. Kódà ẹnìkan tiẹ̀ sọ wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United á na Chelsea pẹ̀lú àmàlì 3-0. Gbogbo ẹ̀ aago 4:30 ní ọjọ́ Sunday ní ìfẹsẹ̀wọnsẹ̀ wọn máa láǹfààní àti wáyé. Ṣùgbọ́n nínú àkọsílẹ̀, ó dà pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United wọ́n ṣe na ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea jù báyìí báyìí. Tá bá ní ká wo bí wọ́n ṣe jọ nara wọn sí, Manchester United ṣì na bọ́ọ̀lù Chelsea jù. Ṣùgbọ́n ṣé ó máa easy fún bọ́ọ̀lù Chelsea láti na Manchester United mọ́lé? Ṣé ó máa easy fún wọn láti nà wọ́n mọ́lé?
Àtọ́kùn, ẹ̀ ṣe àkọsílẹ̀ máa ń tọ́ra rẹ̀ kọ.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá ń wo pé bákan ni mo ti ṣe kinní kan lánàá, jẹ́ kí n relent. Àwọn Chelsea ló ó tún wá olùkọ́ ní Chelsea báyìí, agbábọ́ọ̀lù Chelsea gangan, legend Chelsea ni.
Ẹ ti Man U náà, legend tiwọn náà ni.
Ṣe rí àdúrà náà, Man U, wọn ní títorí pé bóyá àbí pé ilé àwọn làwọn wà káwọn náà ṣe gẹ́gẹ́gẹ́rẹ́, ṣùgbọ́n mo gbé fún Chelsea ní dọ́dọ̀ mi.
Bọ́dà.
Chelsea.
Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea, Manchester United lọ́jọ́ Sunday, ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ó máa láǹfààní àti dùn. Kó tó di pé a máa pàtàpẹ́sẹ̀ lórí ètò fún ti àsìkò tá a wà yìí, ẹ jẹ́ kí n sáré gbà sí létí ìyẹn bí wọ́n ṣe náwó sí nínú ti ìdíje ti English Premier League. Pápápá, Manchester United ló náwó jù, wọ́n rà £48 million làwọn láǹfààní àti ná. Aston Villa ló tún náwó tẹ̀lé wọn, £144.5 million. Àwọn agbábọ́ọ̀lù rẹ̀ àwọn Aston Villa rà tí wọ́n fi ná bí owó tó tó bẹ́ẹ̀, àti pé ó dàbí wọ́n ti ní wọn àwọn yìí ti rẹ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún, òun ni wọ́n fi jẹ́ kí wọ́n láǹfààní àti ná owó tó pọ̀ tó yẹn, £144.5 million. Arsenal ló pọ̀wọ́ lé wọn, £138 million. Bó tilẹ̀ jẹ́ pé san díẹ̀ díẹ̀ òní wọ́n ra àwọn ọmọ Installment ni wọ́n rà nígbà tí wọ́n bá ra dídá ni.
Installmental.
Manchester City, £134.8 million. Everton náà wọ́n ná £118 million. Tottenham, £100 million gẹ́gẹ́ làwọn ná. Leicester City, £91 million làwọn ná. West Ham, £78 million. Ṣe Wolverhampton Wanderers, £65 million.
Newcastle £65 million, Brighton £58.5 million, Southampton £50 million làwọn náà tí wọ́n, Bournemouth £45.5 million, Watford £45.5 million làwọn náà ná. Chelsea náà ná £40 million. Àwọn ìyàwó gbé báwo ni Chelsea ti náwó àwọn tí wọ́n lè ra ọmọ kan Kovacic tó ti wà lọ́dọ̀ wọn tẹ́lẹ̀ tí wọ́n rà permanent deal yẹn, òun ló fà á. Sheffield United £33 million, Burnley £15 million, Liverpool £4.4 million, Norwich City £1.1 million. Àwọn láǹfààní àti ná nínú ìdúnàdúrà tí ó láǹfààní àti wọlé ní apá abẹ yẹn. Àsìkò kò tó, àwọn ìròyìn míì sì tún wà tí a fẹ́ láǹfààní àti kà sí wa létí, ṣùgbọ́n torí àsìkò wa àní rìn jù báyìí lọ lórí ètò fún ti àsìkò yìí. Ẹ dágbére fún àwọn aráalé.
Ẹ̀yin aráalé táwọn tẹ̀ ń wò wá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ lè mọ rí wa wò, ẹ̀yin náà làwa náà lè mọ bá ọ, ẹ máa bá wo Palm TV. Ẹ ṣé o, a dúpẹ́.
Orúkọ yìí?
Orúkọ mi ni Wákìlì Ajíbíkẹ́.
Bó ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀ gbọ́ yẹn, bó ṣe máa ṣẹlẹ̀ láti láǹfààní àti yànnà náà yẹn, bá ṣe máa láǹfààní àti ṣe ní ìkànnì Palm TV nìyẹn. Tó bá ti ń di gbogbo ọjọ́ Friday tó kọlẹ̀ ọ̀sẹ̀ la máa láǹfààní àti máa gbé àwọn èèyàn wá sí orí ètò láti wá ká lè máa yànnà náà bó ṣe máa ṣẹlẹ̀ nínú àwọn ti ìdíje ti líìgì lọ́lọ́kan òjọ̀kan. Olúgbòǹgbé Adégbóyèga Alákọ̀wé lórúkọ ti tèmi, lórúkọ àwọn tá a jọ ṣe tó fi dùn tí gbọ́dọ̀ fi kọ́ sí, lórúkọ ọ̀gá àgbà iléeṣẹ́ wa Nurudeen Adégbọlá, lórúkọ ayàwòrán àti amójú ẹ̀rọ tó jẹ́ kẹ́ láǹfààní àti máa wò kétékété lápàdọ̀ tí ń bẹ̀rẹ̀ tẹ̀sí láǹfààní àti máa gbọ́ wa dáadáa lápàdọ̀ tí Mr Abídèmí aka Dodo ni wọ́n jẹ́ kẹ́ láǹfààní àti máa gbọ́ wa lápàdọ̀ tí yín, lórúkọ àwọn tá a jọ ṣe tó fi dùn púpọ̀ ọlá Ọládìméjì tó jẹ́ mọ̀ sí OBJ, bákan náà Wákìl Ajíbìkẹ́ tí àwọn èèyàn mọ̀ sí Àgàlè ni a fi ń kí gbogbo ẹ̀yin ará lé wípé ẹ ṣé o tí ẹ̀ ń wo ìkànnì Palm TV, ló ká má gbàgbé àwọn tó ń kẹ́bùn fún wa lórí ètò àríṣe Liverpool ní gbogbo òjé wọ́n ti kẹ́bùn sílẹ̀. Bákan náà Àlàó Concept aláṣọ òkè, gbogbo àwọn tí gbági ní lábẹ́ owó àkí àwọn náà, àwọn bàtò ní gbogbo lábẹ́ owó. Bákan náà ìdíje ti lábẹ́ owó competition wọn máa láǹfààní àti gbìnàyà láìpẹ́. Ìkànnì wa àwọn náà máa láǹfààní àti lọ ká tàbí máa fi kíní àwọn ẹ̀yin ará ilé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bó bá ṣe máa jẹ́, a máa láǹfààní àti jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ máa ṣe é dáadáa o títí ọjọ́ Monday tá a máa láǹfààní àti pàdé lórí ètò yìí. Olúgbòǹgbé Adégbòyèga Alákọ̀wé lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí. Ẹ máa ṣeré ìdárayá dáadáa torí pé ó wúlò lágọ̀ọ́ ara wa.